Ìrònú sórí àgbàkodò, ṣé ẹ bọ́nu omi tútù ni?
Ọ bọ̀nú omi tútù.
Ń bẹ̀ wá kájọ ṣé torí pé mo ní wàá yá sọ́dọ̀ ọmọ mi.
Bẹ́ẹ̀ ni, mo ti ronú lọ lórí ẹ̀, mo ti ronú lọ lórí ẹ̀ gan.
Ẹ̀jẹ̀ ń lè yẹn.
Ayi.
Kíní kan tí múdà gidi ẹ̀fẹ́ kí wọ́n múdà kọjá lẹ́gbẹ̀ẹ́ òun ni.
Ńlẹ̀ mi. Ọba mi lọ́dọ̀ obìnrin kankan rí ni. Ayé. Ẹ ẹja dálẹ̀.
Ẹ̀wọ̀n jà túlẹ̀ o.
Tú.
Ẹ̀yin alájì.
Ọlọ́run.
Ẹ gbọ́dọ̀ sọ́ba lójú mi. Àjọ wà ní. Látàyè wà.
Tú àṣírí.
Àjọ wà ní ẹ̀wọ̀n jẹ́ ń tàṣírí.
Tú àṣírí.
Ṣé ń bá tàṣírí, àwọn obìnrin ó dúró dé ìlẹ́nu ọ̀nà bẹ́ẹ̀ ni. Gbogbo aṣọ yín báyìí ni wọ́n máa ń lọ gbà mọ́ra wọn.
Àwọn ta ni? Èmi kọ́, mo dára mi lójú. Dé anywhere.
Bàbá, ẹ mú parọ́ mọ́.
Ìyàwó mi dẹ̀ trust.
Ṣé ẹ̀mẹ́ tó jókòó ni?
Ta ni?
Mọ́gàjì sí elébé.
Ẹ kí ni irọ́ kí ni?
Inú jókòó lẹ́gbẹ̀ẹ́ yín.
Ẹ sọ̀rọ̀ sọ́ńtọ́ bá rí.
Èmi ṣe ń tàn wó lọ́ọ̀kan lọ́ọ̀kan o.
Ẹ sọ́ńtọ́ bá rí.
Ẹ má jẹ́ ń dá wàhálà. Mọ́ mi, ẹ má ti bínú o. Ẹ má jẹ́ ń dá wàhálà lẹ́ o. Aláàjì, wọ́n ti gẹ̀ẹ́sì abómú.
Èmi kẹsàn-án bó mu. Ẹsẹ̀ rẹ̀ ó bò mú.
Kò lè bómú. Kò lè bómú.
Ẹ dúró ná, ìwọ àwa tiẹ̀ gbọ́ tí a ìwọ tá àrẹ nìkan kan lẹ́yìn ẹ̀rí ńkọ́?
Ẹ rí i.
Ọjọ́ ń lọ.
Sẹ́rí, mo sọ fún yín, ó wù mí kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ màmá.
Àbí nǹkan tí ọ ni o tún repeat ẹ ni.
Ìsánumọ́ rìpítì ẹ̀ ìdá ń sọ yìí, tẹ́ bá jó rí mi ọkànrin. Ẹ wo, yọ yà yín lẹ́nu o.